Ẹ tún káàbọ̀ sí Àwẹ̀ró TV, níbi tí ẹ ó ti ní àǹfààní àti mọ bó ṣe ń lọ ní Yorùbá industry àti entertainment industry lápapọ̀. Ẹ má gbàgbé àti click subscribe, kí ẹ dẹ̀ tẹ like button ránṣẹ́ sí wa tí ẹ bá ń gbádùn wa lórí ètò yìí. Ìgbéyàwó kì í ṣe ìwòsàn fún ìdánìkanwà, kì í dẹ̀ ń ṣe fún gbogbo ènìyàn. Dayọ̀ Amusan sọ̀rọ̀ lórí ìmọ̀ràn tiẹ̀ lórí ìkọ̀sílẹ̀ láàrin tọkọtaya tí ń ṣẹlẹ̀ káàkiri. Ní ọdún yìí nìkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn amúlùúdùn ìlúmọ̀ọ́ká, pàápàá jùlọ ní ìlú Amẹ́ríkà, ni wọ́n ti kọ ọkọ wọn àti aya wọn sílẹ̀, àwọn bíi Ariana Grande àti Britney Spears, Sofia Vergara àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú gbogbo rògbòdìyàn ìkọ̀sílẹ̀ láàrin tọkọtaya tí ń ṣẹlẹ̀ káàkiri, gbajúgbajà òṣèré Nollywood Dayọ̀ Amusan ti sọ ìmọ̀ rẹ̀ lórí ọ̀rọ̀ ìgbéyàwó àti ohun tí ó jẹ́. Òṣèré yìí ló ti kọ sí orí Instagram rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ti ní ìgbàgbọ́ pé ìgbéyàwó ń ṣẹ́gun ìdánìkanwà, tí kò dẹ̀ rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí òṣèré yìí, kì í ṣe ẹ̀tọ́ ẹnìkejì rẹ láti jẹ́ kí o pé, ṣùgbọ́n láti bá gbogbo èlò tí o nílò àti láti ràn ọ́ lẹ́rù gbogbo àjàgà rẹ. Ó tún sọ síwájú pé ìgbéyàwó kì í ṣe fún gbogbo ènìyàn nítorí ó nílò ọ̀pọ̀lọpọ̀ ìfarajìn àti ìrẹ̀lẹ̀, kì í dẹ̀ ń ṣe nǹkan tí a lè sáré wọ̀. Òṣèré yìí tún sọ síwájú pé a ní láti nífẹ̀ẹ́ ara wa torí ìfẹ́ tí a kò ní, a kò lè fún ẹlòmíràn. Mo ti fìgbà kan rò ó pé ṣé ìgbéyàwó jẹ́ dandan, ṣùgbọ́n mo wá rí i pé ìgbéyàwó kì í ṣe fún gbogbo ènìyàn. Èèyàn tí a bá fẹ́ kó ipa tí ó lágbára nínú ayé wa, ṣùgbọ́n àwọn ènìyàn ò ní ìmọ̀ nípa ìgbéyàwó tí ó fa ìkọ̀sílẹ̀ láàrin tọkọtaya tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó bani nínú jẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ṣe ń dàrú. Ìgbéyàwó kì í ṣe fún gbogbo ènìyàn. Àwọn kan fẹ́ láti dá wà, ṣùgbọ́n àwọn tó wà nínú ìbáṣepọ̀ tó dánmọ́rán kí wọ́n má ṣe sáré lọ ṣe ìgbéyàwó òjijì. Ìgbéyàwó jẹ́ ohun tí ó lágbára torí ìpinnu láti jọ̀wọ́ ara rẹ fún ẹnìkan ṣoṣo títí tí ikú yóò fi yà yín. Ṣùgbọ́n àwọn kan ò mọ ọ̀nà tí wọ́n fẹ́ tẹ̀lé. Kì í ṣe gbogbo ìgbéyàwó ló máa ń rí bákan. Tí o bá tilẹ̀ ṣetán àti jọ̀wọ́ ara rẹ fún ẹnìkan, kì í ṣe dandan pé kí ẹ lọ ṣe ìgbéyàwó tí ayé á gbọ́ tí ọ̀run á mọ̀. Ìjọ̀wọ́ ẹni sí ẹlòmíràn kì í ṣe nípa ṣíṣe ìgbéyàwó tí ayé á gbọ́ tí ọ̀run á mọ̀. Ìgbéyàwó jẹ́ ọ̀nà tí ó tọ́ sí ẹlòmíràn, ṣùgbọ́n ó jẹ́ ọ̀nà ìkọsẹ̀ sí ẹlòmíràn. Fún ara rẹ láyè láti pinnu. Ní ìfẹ́ ara rẹ, mọ̀ pé o rẹwà. Má ṣe sọ ìrètí nù nínú ara rẹ àti àwọn ẹlòmíràn. Nǹkan tí o ò ní, o ò lè fún ẹlòmíràn. Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o. Kò ní jù báyìí lọ lórí ètò yìí. Ẹ má gbàgbé àti click subscribe, kí ẹ dẹ̀ tẹ like button ránṣẹ́ sí wa tí ẹ bá ń gbádùn wa lórí ètò yìí. Ó dàbọ̀.